Ẹ ti sọ ìjọba di Adeleke for Adeleke. Òun ọ̀pẹ láìpẹ́ láì jìnnà, à ń bọ̀ láti wá tún gbogbo eléyìí ṣe.
Tàbá ní ká wò ó pẹ̀lú ariwo táwa ń gbọ́ lọ́tùn lósì ni wípé gómìnà Adémọ́lá Adélékè nípínlẹ̀ Ọ̀ṣun pé ó ń ṣe bẹ́bẹ́ láàrin ìlú, pàápàá jùlọ nípa ìgbáyégbádùn àwọn èèyàn, nípa ká da ọ̀nà kọ́nà mọ́ iyọ̀ kùlùlù.
Ọ̀nà tí ò tí ì pé yẹ tó ti ń bú, ẹ dákun, sọ́nà nìyẹn, ọ̀rọ̀ lásán. Atọ́kùn, ẹ sọ pé gómìnà tó kún bẹ́ẹ̀ láìpẹ́ yìí pé ó ń ṣe ọ̀nà. Ẹ dákun, àwọn ọ̀nà ìgbèríko eléyìí tí wọ́n hàn bá ń dọ̀, báwo ni tí wọ́n ṣe jẹ́? Ṣé àwọn iṣẹ́ ará ìpínlẹ̀ Ọ̀ṣun ni? City nìkan ni wọ́n focus sí. So àwọn ọ̀nà ìgbèríko wọ́n hàn bá dọ̀ wọn. Ẹ lọ síjọba ìbílẹ̀ Ayédèrè tí mo ti wá, Kúta, Ilé Ogbó, Òkè Ọ̀ṣun, kò sí state presence níbẹ̀, kò sí náà. Ẹ lọ sọ́dọ̀ Olúwa, the same thing. Come to Ìwó, àwọn ọ̀nà tó gba ìlú kọjá nìkan tó jẹ́ pé sí àrí mi ni mo lè pè é, jẹ́ pé ní sí àrí mi, àwọn ọ̀nà sí àrí mi ni wọ́n ṣe. Àti pé quality ọ̀nà yẹn, ẹ lọ wò ó, it's more or less like substandard project tí wọ́n ṣe, cause ọ̀nà tí ò tí ì pé yẹ tó ti ń bú, ẹ dákun, sọ́nà nìyẹn. Nígbà tó jẹ́ pé contractor tí ò lórúkọ ni wọ́n gbéṣẹ́ fún. Ẹ ti sọ ìjọba di Adeleke for Adeleke. Òun ọ̀pẹ láìpẹ́ láì jìnnà, à ń bọ̀ láti wá tún gbogbo eléyìí ṣe. Ẹ lọ sí maternity, àwọn ọ̀pọ̀lọpọ̀ maternity wọ́n wà short of staff. Ní last week, ìyàwó àbúrò mi, a gbé lọ sí hospital láti labour. Nígbà tá a débẹ̀, wọ́n ní kò sẹ́ tó máa gbẹ̀bí fún un, àti bẹ́ẹ̀ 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 lọ. Nípa tí òlera, zero ni, kò sí nǹkan eléyìí tí wọ́n ṣe síbẹ̀. Ìjọba àná tó ń yọ àwọn maternity ṣe, ẹ̀yin débẹ̀, ẹ lọ ya placard àti àwọn àkọlé tó máa indicate pé ní báyìí ní báyìí ló tún kíní yìí ṣe. Ẹ̀yin débẹ̀, ẹ yọ kúrò níbẹ̀, ẹ wá ń ba lẹ́yìn ẹlẹ́yin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó mọ̀ pé sùúrù tó lọ́jọ́ ni. Mo dẹ̀ káwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun pé wọ́n kú faradà. Mọ̀ pé láìpẹ́ láì jìnnà, nígbà tí àbọ̀ bá dé, gbogbo àwọn nǹkan tó ti bàjẹ́ yóò tún ṣe.
Tá a bá ní ká sọ̀rọ̀ gómìnà tó wà ń ta yìí níbi ètò àgbẹ̀, ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn àgbẹ̀ àti ètò ọ̀gbìn.
Ẹ tá a bá ní ká wo ètò àgbẹ̀, I think it's more or less like nothing to write home about. Mo ò ṣe anything nípa ètò àgbẹ̀. Wọ́n láwọn ará caterpillar.
Wọ́n ra katakata ń gbà.
Caterpillar wo? Caterpillar tí ò ṣiṣẹ́, wọ́n kàn park ẹ̀, wọ́n abandon ẹ̀ sọ́nà ibi ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn tó wà lọ́nà Hospital Road. Ẹ́ caterpillar mẹ́tẹ̀ẹ̀ta tó yẹ tó belong sí local government mẹ́tẹ̀ẹ̀ta, Ayédèrè, Ìwọ, Ọláolúwa, mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó wà lójú kan náà láti bàtà ti gbé débẹ̀. Kò sí nǹkan tí wọ́n ṣe nípa rẹ̀. Àsìkò ọ̀gbẹ́ láwa yìí, àsìkò àti máa gbé nǹkan àti máa kíkẹ́ bọ́ọ̀lù láwa yìí. Wáì tí wọn ò ṣe gbé katakata yẹn jáde, ká gbé katakata yẹn ṣiṣẹ́? Wọ́n kàn gbé kalẹ̀ síbẹ̀, wọ́n kàn fi ṣe camouflage síbẹ̀ lásán láti fi ta àwọn aráàlú jẹ. Mo sọ fáwọn aráàlú sí rèé, wọ́n ti gbọ́n, wọ́n mú lẹ̀sẹ̀, wọ́n mú wọlé ṣẹ́jú sérò èrò mọ́bi tó ń lọ. Gómìnà Adeleke, gómìnà tí ó kó láìpẹ́ láì jìnnà yìí, wọn ò ṣe kankan nípa ètò ẹ̀kọ́. Wọ́n lè ti ba ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti bàjẹ́. Wọ́n bá tíṣà ilé tí gómìnà àná yẹn Agbóyèga Oyètọ́lá tí wọ́n gbà, wọ́n dà wọ́n sílẹ̀. So àwọn òṣìṣẹ́ ètò ìlera náà, wọ́n bá ní maternity, wọ́n dà wọ́n sílẹ̀. Wọ́n ní ọ̀nà tí gómìnà àná gbà tí ó fi gbà wọ́n pé kò bá òfin mu. Gómìnà ní agbára àti àṣẹ, bóyá ó kọ̀ láwọ̀ àbúkọ̀ tó tí ó kúrò lórí àlééfà, láti ṣe ní tó bá wù ú constitutionally. So constitution back láti ṣe. Wọ́n sọ pé ó kọ̀ látọ́ fẹ́ lọ nígbà tó dìbò tán tí ò wọlé, olóńṣe kinní kan. So ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tí ò tiẹ̀ tà rárá ni.